Aláàfin Ajé.
Ká mọ̀ retí Aláàfin Ajé.
Ẹ lè sọ fún mi pé kí n farabalẹ̀ lórí ọ̀rọ̀ Adémọ́lá àti lady yìí.
Wúrà ni ó ti da gbogbo àfihàn o.
Wàhálà délé yìí o. Ẹbọ kàǹkà tí ń kagún láyà.
Kí ló dé kí mo ṣe fún yín gan? Ṣé ẹ fàyè mi o?
Ayẹyẹyẹ òṣèlú ẹlẹ́fúnra mi.